Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Sọ̀díyẹ, fìdíyẹ kóró díyẹ kóró, ó dáná. Gbogbogbò, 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 gbogbogbò. Whether you like am, whether you no like am, go. Oya gbogbogbò, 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 gbogbogbò. Whether you like am, whether you no like am. Ẹyọ kan péré kí n tó lọ, ẹ bá mi béèrè question lọ́wọ́ gbogbo ayé wípé àríyé nínú bàbá àtọmọ ẹjọ́ ta ló ní gbogbo. Ẹ bá wá jà pé kí náà pé bẹ́ẹ̀. Ẹ bá wàyà obìnrin èyí tó bá mọ níwọ̀nba tó mọ níwọ̀nba bóńkóló. Èyí là ń pè ní gbogbo. Ẹ bá tún wàyà obìnrin èyí tó bá dára gan láti yọ lókèrè tó jáyà ẹ̀ kọ́kọ́ rí. Ìyẹn là ń pè ní kíkì. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé nínú bàbá tọmọ tá a ló lọ yìí. Wípé owó kàdára ní gbogbo èsì tẹ́ máa fún. Mo mọ̀ pé máa sọ fún mi pé bàbá ló lọ́nà wọn yá lò. Sọ́tà ni bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà, àwọn yẹn mọ̀ ọ̀nà oṣù kan, oṣù 2, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, Olúwa fẹ́mi kan gbọ́. Àwọn ọmọ kan tún wà, àwọn yẹn ya láwòrán, wọ́n ya jacuzzi, wọ́n ya àmọ̀lé, olóúnjẹ oko ẹkùn òjò bàbá ọlá. Àwọn yẹn mọ̀yàn ọdún kan, wọ́n á tún oṣù 6 lé. Wọ́n á mọ omi tán, wọ́n á tún mẹ̀jẹ̀ sí dádì ìyàwó á máa bínú. Á nígbà wo gbọ́dọ̀ ló fẹ́ fọyàn mi sílẹ̀, tó fẹ́ sọ́ di rọ́bà ni, àbó fẹ́ sọ́ dáwọ́, bóyá dẹ̀ fẹ́ sọ́ di slippers. Ọmọ á rí i pé dádì
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.